Still on justice for Mohbad, my people, updates don shigbegbe o. Another one don surface. Make una come o, make una come hear matter wey dey on top of matter. I no wan take much of una time. Make una come, make we follow hear this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest of all legit info. If you don't subscribe to this channel, abeg make una dey help us to subscribe. Hit on the notification bell so they go notify you anytime wey we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Give Liam olórí burúkú, ó ní Liam ó mú happiness and joy wá sínú ayé Mohbad.
Happiness and die ló fẹ́ sọ.
Ẹ ó ṣe mistake ni, ó ṣe
Àwọn
Mohbad wá ń gba award, ó ń gba award nínú kòtò, ó ní ṣe oríire àṣànà. Àṣànà.
Award Mohbad nìyẹn yí sílẹ̀, àwọn yí sórúkọ ẹ̀ ni. Ọ̀fẹ́ ká drag wọn ni. Ẹ̀yin tèmi, justice seka ẹ̀ ní dààmú ẹ̀ ní forí ṣọpọ́n, orí yóò ní burú. Liam no travel to anywhere o. Ọ̀nà kọ JP àbí kí lorúkọ wọn, ọ̀nà tí ń sọ pé ẹ Liam yẹn o, ọmọ àmì ni o, àwọn tí ló tinú àlà o, àwọn tí gbogbo nǹkan o, Ọlọ́run ti fi hàn wọ́n lójú oró o, àwọn àti Mohbad ọ̀rẹ́ ni wọ́n o, àwọn àti Mohbad kiri kan ni wọ́n. Ẹ jọ ń torí Ọlọ́run, tó bá jọ̀rẹ́ àní kọ́ má jọ̀rẹ́, tó bá fẹ́ mọ̀mọ́ yìí travel àní kọ́ má mú travel.
Ó mú proof Bọ́ta.
Kó ṣe DNA
Ọkọ̀ Tanzania, ó mú proof bọ́ta, èmi náà rí news yẹn.
Tí ọkọ JP bá mọ̀ pé wọ́n fẹ́ gbé Liam travel out, kọjọ kọ́kọ́ gbá gbé lọ sí lab kó lọ ṣe DNA kó tó gbé lọ, kó ṣe dáadáa. Yes bro, àbí sis dẹ̀ ní queen.
It's the same, their address. They will just put it on top here. They print it out in the post office.
Ah, ẹ mọ̀ pé ń sọ̀rọ̀ ń jẹ́ mú tù ní. Tí ọkọ̀ Tanzania bá mọ̀ pé lóòótọ́ Mohbad àtòun àwọn jọ sọ̀rọ̀ kó tó jáde láyé, àwọn jọ fẹ́ sorin ní táwọn ò lè ṣe, orin táwọn ò rí ṣe làwọn àti Mohbad làwọn àti Liam ṣe jọ wọṣọ kan náà, kódà télọ̀ kan náà ló sọ aṣọ fáwọn. Story nìyẹn, super story nìyẹn, kò kàn wá. Mú proof bọ́ta, post ẹ̀ bí tẹ́ ti jọ sọ̀rọ̀, chat, year, date, month. Ẹ má mọ̀ fi ẹnu blackmail àwọn èèyàn lórí social media, ká ẹ máa sọ owó fáwọn blogger kan máa gbégbèkúgbè.
Àti Zainab ó dà yẹn pé ọkọ Tanzania orí ẹ̀ ti fẹ́ máa yí. Ṣé kò mọ̀ kọ́ ọmọ Nàìjíríà ò náìsì ni torí ó ti dé, wọ́n ti welcome ẹ, ó ṣe gbogbo paparazzi ẹ.
No. Ẹ mọ̀ káyọ̀ lè mọ̀ pé Ẹni sùúrù, ọmọ sọ́sẹ̀sì, ọmọ sọ́sẹ̀sì, káyọ̀ lè mọ̀ pé award yẹn is a pay and collect award, torí mi ò mọ ibi tó ṣe ń pín ìtàn ajá tí nǹkan lè mọ̀ mú odidi Tanzania tún fún l'award.
Owó tí wọ́n sọ pé Liam ó fẹ́ mú.
Wizkid ń bẹ́ẹ̀ bí ọmọ Nàìjíríà, ìyá Dagrin bẹ́ẹ̀ ẹ̀rí mẹ́mbà ìyá Dagrin kan fún l'award.
God bless you.
Rabina ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, Ayọ̀mọ̀ ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, Ọlámídé ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, Tẹ̀ríjì ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀ ráwọ̀dù ọmọ alálọ́mí sọ bó ṣe ń ṣe wèrè tó ṣe kò deserve award ni. Ẹ wá fún Tanzania lẹ́sùn pé ó fi ọmọ Ìyábọ̀ Òjó. Ẹ̀yin èèyàn tó wá lọ ń threat bọ̀bọ̀ yẹn yí pé kọ́mọ́ bìtẹ́ ní Priscilla o. Ṣé wọ́n sọ fún yín pé Tanzania ò tí ì block Priscilla kó tó mọ̀ ni? Àbí wọ́n sọ fún yín pé Tanzania boy ò tí ì ní owó kó tó pàdé Priscilla? Kí ló tẹ́ wá lọ ń threat ọmọ ọlọ́mọ? Ìgbéyàwó tó bá máa last, ó máa last, kò dìgbà tẹ́ bá rọjú bò. Ẹ́ àwọn Nàìjíríà celebrity wa ń bẹ́ẹ̀ ẹ fún wọn l'award, ẹ wá ń fún Tanzania. Tanzania tí o bá ń ṣe pìrìsì, bọ̀bọ̀ yẹn lè mọ̀ kọ́ àwọn ọmọ pé àwọn àgbórin ẹ̀rí chèsè náwé me and you chèsè náwé one on one chèsè náwé o chèsè náwé. Ẹ wá ń promote orin bí pàtì ẹ̀ lórin gidi Nàìjíríà yẹn, ẹlẹ́sìn méje múrí kẹsà máa ń fẹ́ kọ́ rí yín kí á kárí mi náà ti ba ayé yín jẹ́. Tanzania lẹ wá gbá award fún. Ẹ ti mọ̀ pé pay and collect award ni award yẹn. Wọ́n fẹ́ show Tanzania pé if you do anyhow, we break you the way they break Mohbad. Tanzania man, use your hair.
Orí bá ṣe ń pápá rẹ ní ìsìn tó bá ìfowó gbà award. Can you imagine? Àní àwọn bíbí celebrity, àwọn olórin gidi ní Nàìjíríà, ẹ̀ nàwọ́. Ẹ dákun, orin wo ni Tanzania yìí kọ ní ìsìn tẹ́ fi nawọ́ di ẹ̀? Orin wo ni ọkọ Pìrìsì kọ tẹ́ fi sáré yá nàwọ́ dì? Àwọn tó ti ṣiṣẹ́ bí olórí burúkú gan Nàìjíríà tó ti kọ wèrè sẹ́yìn, ẹ́ ẹ̀ ráwọ́ dìgbè fún wọn. Mohbad ò lè wà láyé kẹ́ fún láwọ́ọ̀dì yẹn láyé. Ẹ mọ̀ fojú fún ọmọ yẹn níbi ìpòrin tó ń kọ kò make sense. Ẹ̀yin olórí burúkú alábòsí ọlọ́tẹ̀ wà wá tẹ́fẹ́ fi manipulate àwọn èèyàn, tẹ́fẹ́ fi dọ́pọ̀ lọ́wọ́ arú kásà lè sọ̀mí ti ara wa pọ̀. Ọmọ ìsí ọmọ lìyá ọmọ Mohbad ni. Ẹ wo ọmọ bí ṣe ń tògbé lọ́wọ́ àdúrà. Ọmọ wọn lẹ́ran létí mọ́, kò lẹ́ran létí mọ́. Ṣé bí Liam ṣe rí lélẹ́ ńgbà Mohbad wà láyé, lọ́mọ tó kú tó kú fọ́fọ́fọ́, ọmọ yẹn kú fọ́fọ́fọ́ ni. Look at that baby now. Ẹ ọmọ tí ọ̀rọ̀ yàn gidi mu kò tó róúnjẹ gidi jẹ. Wọ́n bá sunlé Queen Mother lẹ́nì, wọ́n á sunlé Bella Smudu lọ́la, sùkáì náà ní bí aláfiṣe. Olórí burúkú ònàjú oorun wa ń parọ́. Ẹ ló ṣe fẹ́ bá wa dá sétò ni.
Sister Zainab, Sister Zainab, ẹ káàárọ̀, ẹ káàsán ṣe everybody. Good afternoon, all the panelists. Good afternoon, all the panelists, all the commenters. Good afternoon. Ẹ káàsán.
Yes.
Àpètò justice for Mohbad. Àdúrà wa gbà, àní fi ọmọ igi lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo everything everybody ń ṣe lórí justice, àárí gbà lágbára Ọlọ́run ní ti dáadáa.
Àmín.
Ṣe rí one thing about this whole justice thing, Wùnmí mọ ohun tó ń ṣe because ó mọ̀ pé for the sake of people that they can't understand Yoruba, I will be mixing it up so that you guys can understand as well.
No problem, no problem. Go ahead now.
Oh, Wunmi knows exactly what she's doing. She's just trying to rub that boy in our faces, just to prove that that boy is Mohbad's child. But certainly, I will say it now, Wunmi, you and I, everybody knows that this boy will still remain illegitimate child until that DNA is done. Why can't you just do the DNA and let that boy be free? Imagine ó gbé ọmọ nígbà tí Liam wà ní 5 months old, ó gbé lọ sí concert pẹ̀lú Mohbad kó tó di pé ọmọ yẹn kú. And ever since then, there is no peace for the wicked. O ò nísinmi because Mohbad náà ti sọ, he said, and I quote, "If you kpai me, you will never know peace." O ò jẹ́ mọ peace ọ̀hún náà látìgbà tọmọ yìí ti kú. Ò ń gbé ọmọ yẹn gbé apọ káàkiri bí àpamọ́wọ́ ajé ni. Ṣé Liam jẹ́ gẹ́gẹ́ bí handbag ni? Even though tó bá tẹ̀ wá sọ pé wọ́n fẹ́ nominate bàbá as he claimed, wọ́n fẹ́ nominate ẹ̀, wọ́n fẹ́ fún l'award. Kí ló ṣe ibi tó trust anybody dey? You couldn't take, o ò lè gba maid tó máa dúró tọmọ nínú ilé. You just have to bring that boy to the stage just because you want to prove, you want to force that child on the public. Let me tell you, Adebin, you have done the right thing. All these publicity stunts tó ń ṣe yìí, you might not even need it. You might not even need it at all. But because you refuse to do the right thing, you refuse to do the right thing, that's why tó ṣe ń gbé ọmọ yẹn káàkiri, tó sọ di àpamọ́wọ́ ajé, tó ń gbé káàkiri, tó fi handbag kiri. But I will say this to you. Tó bá yẹ pé Mohbad ló ní ọmọ, tá a bá wá ṣe DNA, tọmọ ẹ bá wá eventually jẹ́ ọmọ Mohbad lóòótọ́, I'm only saying it, bàbá Mohbad àti wá bẹ́ẹ̀ fa case for the fact that you are taking that minor to that kind of a gathering that you know that is not even good for that child.
Ẹ má gbàgbé máa wọ́n gbé ọmọ yẹn lọ Ìbàdàn náà o.
Tó bá ipò wà ní similar clime ni
Wọ́n gbé ọmọ yẹn lọ Ìbàdàn lọ ṣe ṣó o.
tó bá yẹ pé ó wà nílùú tó jẹ́ pé òfin wà ní, àwọn child protectors ó jẹ́ kó gba ọmọ yẹn ní ọwọ́ ẹ̀ ni, because you are not fit to be a mother. You are not fit to be a mother. But torí pé o trust àwọn tó wà lára ẹ̀ àti ìyá Mohbad àtàdúrà, tó bá o gbé ọmọ yẹn lọ́wọ́ àdúrà, o tún wo ẹ̀yìn wò. According to the videos on social media, o tún wo ẹ̀yìn wò despite pé àdúrà tó pè lábúrò ọkọ ẹ̀ ó gbé ọmọ yẹn dání, o tún wò lọ́wọ́ ẹ̀. Torí pé o ò nísinmi, o ò jẹ́ lè nísinmi because wọ́n ló mọ ohun tó pa Mohbad. Ohun tí tó bá jẹ́wọ́ nǹkan tó pa ọmọ yẹn kó tó lè nísinmi.
O ò lè nísinmi, Wùnmí. And for all the people, Jumas or whatever his name is, that is saying that he wants to adopt his, Liam, he wants to take Liam to Tanzania, you want to shake kinikan kinikan, you are joking.
Please let me double tap.
You are joking. You are a big joker, because it is obvious pé Ìyábọ̀ Òjó is trying to do everything to shield Wunmi and to shield that boy. Bóyá torí owó tó jẹ Mohbad ni o, bóyá ó ní nǹkan kan tó ń try láti protect ni o, we don't know. But I won't blame you guys. I will blame the government, because if the police have done the right thing, if the government have done the right thing, Wùmí ò ní ṣe ẹni tó máa máa rìn káàkiri, because if the table were turned, tó bá yẹ pé Wùmí ló kú, by now Mohbad máa wà nínú ibi tó máa tì mọ́ ni, especially pé ó jẹ́ ọmọ kápẹ́ńtà tí ò jẹ́ ọmọ tó jẹ́ ọmọ tí ò léèyàn, ọmọ wà níbi tó tì mọ́ ni.
Irú mọ̀dà yìí ló tiẹ̀ wọ black bonnet lẹ́yìn ọ̀yá ẹ bọ́dọ̀ tì mọ́lé ni.
But tó bá pẹ́ ọmọ mi ni Ọmọ ní kò tí mọ́lé ni, torí pé kí ni? Torí pé jóbìnrin ló kú, bọ̀ṣọ́kùnrin ò ráyé wá ni. Ẹ̀yin wá pa ọmọ èèyàn kan, ẹ wá rò pé bóyá ẹ máa nísinmi. Ẹni tó ń dùn fún lẹ́nìí tó rò pé ó ń dùn fún òun, òun ti jẹ lọ, kó lọ rántí ọjọ́ ọ̀la. Ọ̀la kan ń bọ̀ tó ju ọ̀la lọ, torí tí gbogbo ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní turn for them, if everything started to turn for them, they would think you would think that, oh, what did I do? What is my offence? But you won't know that you've taken a bitter, bitter cry from a father that nurtured his son. This is the father that nurtured three kids when their mom abandoned them. Ìwọ Ìyábọ̀ Òjó, ó péré ẹ lábíamọ with all the evidences, ohun tí driver sọ, ohun tí everybody ń sọ, tó bá pé lóòótọ́ you are seeking for justice for Mohbad, that you don't want anything apart from getting justice for that boy nígbà yẹn, tí o ṣe pé bóyá o fẹ́ nail Naira Marley àbò fẹ́ oní kankan tó pertaining to the royalty, you should by now have known that all the fingers are pointing to Wunmi. Wunmi knows exactly what find that boy. Òun ló bá Mohbad jà last. Òun jẹ́ ló sọ pé òun máa end life ẹ̀ bíi òun máa end career ẹ̀ bíi ti Lil Frosh. Gómìnà ló end career bọ̀bọ̀ yẹn. And look at it, ṣé káwọn tó ṣe award Ayọ̀ Animashaun, he is a clout chaser. Ó mọ̀ pé award òun ò lẹ́nu kankan bẹ́ẹ̀ mọ́, because ní 2023, let me refer us back, nígbà tí Mohbad kú, orin Mohbad was one of the first three that was topping Spotify ní Nigeria. What's it called? Orin ẹ̀ top all over the world ni. Ṣe bẹ́ẹ̀ ṣe ẹ ṣe this award ní 2024 now, tẹ̀lé ṣe ní Canada, kí ló tẹ̀ fún Mohbad award? You didn't even recognize him.
Wọ́n lè travel wá bẹ́ẹ̀ láti wá gbà ní.
You didn't even recognize him in the street category. But you, because you want to play Charles, wọ́n sọ fún yín pé you want to clout chasing. Wọ́n sọ fún yín pé kẹ́ fún so that wọ́n lè gbọ́mọ ẹ̀ wá sórí orí stage, wọ́n lè ní òun ló bí. Gbogbo yín lẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ sí ọmọ bọ̀bọ̀ yín. Gbogbo yín tẹ́ wà ní industry, every one of you knows what happened to that boy. You know the story, but you guys kept quiet because of pé ẹ fẹ́ táwọn èèyàn nírú. You don't want to step on anybody's toes. We don't know who is shielding Wunmi. We don't know the person behind her. But let me tell you, whosoever that is shielding you or behind you, that person, ẹni tó ju gbogbo ẹ̀dá lọ láyé, which is Ọlọ́run, ó ju gbogbo yín lọ, ó máa gba ẹ̀san lára yín because ìkà ni yín. Wunmi, I will tell you today, and I will tell you, we will meet up in the high court. Àpàdé máa jẹ máa mu àwẹ̀ ń bẹ lákà òun lọ́rọ̀ ẹ. We are going to meet at the high court. Gbogbo ohun tó mọ̀ nípa ikú Mohbad, wàá sọ jáde tó bá débẹ̀. Ẹ má, don't let anybody frighten you guys. Don't let anybody threaten you. Don't let anybody silence you. We will continue to be talking until Ilerioluwa get justice. We will not keep quiet. You cannot buy every one of us and you cannot kill every one of us. Torí ẹ̀yin kọ́ lọ́lọ́run tó ń pa èèyàn. Ẹ ní kú ẹ̀dá lọ́wọ́. Ọlọ́run lọ́ba tó máa pa èèyàn, kò ń ṣèyàn kan. We will not keep quiet. We will be calling on the government, the Lagos State government and the police, Inspector General of Police. We will be calling on every one of you guys. Do the right thing. Do the right thing. Torí bí ta dé yìí, ẹ̀yin lẹ dé wa débẹ̀.
You did not do your investigation right. You are saying you saw the blood Mohbad was building previously without conducting any thorough investigation, without doing anything. You giving us false narrative. The wife gave us false narrative in the first place. The police are supposed to be our protector. You did the same thing by giving us wrong narrative as well. Then we should be scared. We should be scared if our life cannot be protected. The government, why do we vote for you? Kí la fi yín síbẹ̀ fún when you cannot protect us as a citizen? Do the right thing. Ẹ ṣe the right thing. We will keep calling your names. We will keep mentioning you people's name until you do the right thing, until you give Mohbad the justice he deserved. Kò sí ohun tẹ́ fẹ́ ṣe. Wunmi, DNA is a must. Kó fò lọ, kó dẹyẹ, kó sọ kìbòkìbò káàkiri. Mi ìfẹ́ mẹni tó mọ̀, ó máa ṣe DNA fọmọ yẹn. A dẹ̀ máa mọ̀ bóyá lè rí Olúwa lónìí. Tó bá wá jẹ́ pé Mohbad ló ní ọmọ yẹn, another case is coming for you. A ní fi ẹ́lẹ̀ lọ́rùn because you are not fit to be a mother. Justice for Mohbad. Thank you, everybody.
Thank you so much. I really appreciate it. God bless you. You will never bury your children by the grace of God. Justice for Imole, justice for Mohbad, justice for Mohbad, justice for Promise Ọmọalọ́ba. Wùmí, kò sí bó ṣe lè ṣe é. Ṣé orí gbogbo ohun tó ń ṣe yìí wà láì wà láì? Hello. Hello.
Ẹ kó wà lọ́dọ̀ yín.
Ẹ jẹ́ mute.
Ẹ jẹ́ kó Ṣàlàyé nǹkan.
Kò sí bó ṣe lè ṣe é. O ò lè force wa láti gba Liam lágídí. O ò lè force wa. Sórí gbogbo battle sẹ̀dà tó ń ṣe yẹn, wàláì o, Mohbad ó fi ẹ́ rè náà kó tó jáde láyé náà. Ó fi ẹ́ ṣépè náà, ó fi ẹ́ rè. Ṣé o nísìnyí látìgbà tí Mohbad ti wá kú ni? Akọrí ni gbogbo ohun tó ń ṣe yìí, pàrònú rẹ ni gbogbo ohun tó ń ṣe yẹn. Pàrònú rẹ ni. Ikú Mohbad ó mú wípé ká drag ẹ, ó mú wípé ká fà ẹ́ lọ́rùn, ká fà ẹ́ látọ̀tọ̀. Ẹ̀ka sọ ẹ́ pé ọmọ yẹn ó ti ń sick tí gbogbo everybody mọ̀ pé yes, ọmọ yìí ó wà lórí sickness. Wàhálà kí bàbá ẹ̀ gan bọ́ta gan kó yẹ ọmọ òun kò ṣe sickness yẹn ló pa, a lè believe. Àyín bóyá sickness yẹn ló pa. Mohbad is not sick. He's no complaint for you in that afternoon when you people want to go for show. He go with good health. Wọ́n dẹ̀ yín já yín báyìí àti ilé lẹ ti bẹ̀rẹ̀. Kí ló fàjà? Kí lẹ́ ń jáde lórí? Ṣé mọ́gbọ́mọ tẹ̀lé mi ni ọ̀gbọ́mọ? Ẹ wo ọmọ Liam yẹn lọ́wọ́ àdúrà, ọmọ yẹn ti sùn. Kí ló dé tó ò ní sinmi, tó ń fìtìnà tí ayé rẹ, tó ń fìtìnà tí ọmọ ọlọ́mọ ẹ? Ọmọ yẹn ò jẹ́ kí ọmọ yẹn kó ní rest of mind bí wọn náà ṣe ní rest of mind. Ẹ wo bọ́mọ yẹn ṣe ń tó gbè, ọmọ tó yẹ kó máa sùn that moment, 1 o'clock, 1 o'clock. Bẹ́ẹ̀ ṣe gbé ọmọ yẹn lọ níbi tẹ́ ẹ̀ ní respect fún bàbá Mohbad, bẹ́ẹ̀ ṣe gbé ọmọ yẹn lọ sí Ìbàdàn náà nìyẹn, tí àyàn àti eléyìí gòrò ṣàmìngò tí ò gbọdọ̀ ṣe mistake la eyín mọ́yàn láyà. Wọ́n fẹ́ẹ́ lọ yọ bí eyín 24 nígbà yìí olúwẹ̀ bí eyín wèrè ṣe tààtà. Bó ṣe gbé ọmọ yẹn lé kọ́ńkọ́ lọ́rùn náà nìyẹn nìbàdàn níbi tán ti lọ ṣe show. Kí lẹ̀ ń gbọ́ ọmọ yẹn káàkiri fẹ́ ṣàfihàn ọmọ mọ̀lẹ́rẹ́ ń bó ló ti jọ wọ́n fẹ́ wo èrò tó ń rò lọ́kàn yẹn ni. Kódà ìgbà tó gba award yẹn tó gbé ilé ọmọ yẹn lọ́wọ́, mo mọ̀ award yẹn bó ṣe jẹ́ pé owó náà lẹ fi gbà tó wàá máa rò lọ́kàn pa kó dẹ̀ jẹ́ pé ọmọ yìí ó lọ jí ọmọ Mohbad lóòótọ́ ni, báwo ni ò bá ṣe ó máa ń rò wù mí. You dey think am. Ah, if you say na this boy now, e come be like say na truly truly na Mohbad get this pikin, how e go be? Ìdùnnú wa ni wípé kí Mohbad kó mọ̀ kú àkùrùn, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ ti gba pé kó o ṣe DNA test láti fi clear orúkọ ọmọ yẹn. Kí ló dé? Ọmọ yẹn àfojú jọ Sam Larry lẹ́nìí, àfẹ̀yìn jọ Àyànstì, àfijọ́ lọ́la, àfimú àfijọ́ kábíyèsí ọba káńfàsì lórí agbádá àfijọ́. Kí ló dé? Ìwọ ọmọ ẹyọ kan ọwọ́ á di pé ń jọ ń jọ ń jọ bí èèyàn bíi 20, èèyàn bíi 5, èèyàn bíi 10 láì sábìrùn. Ìwìn inú igbó la mọ̀ pé téèyàn bá rí nísìn, èèyàn lè rí kó yọ síyàn bíi kìnìún, kẹ́ẹ̀tún bojú wẹ̀yìn kó tún dàbí alákàn.
Kò, Àǹtí Zainab, kò wọ́n ọmọ náà kò máa jẹ oríṣiríṣi èèyàn bí kò ń ṣe pé okó tó wọnú òbò màmá pọ̀ gan ni.
Ah, òun claim pé bàbá yìí ló disvirgin ẹ. Ó dẹ̀ wà nínú ilé Mohbad ní moment yẹn, ní time yẹn. Orúkọ ẹ dẹ̀ wà ní hookup app. Orúkọ ẹ ó wà ní hookup app, orúkọ ẹ wà ń bẹ̀, picture ẹ wà ń bẹ̀. At least if someone use your picture, no wọn lè tún wá lọ ṣe mistake kan tún lọ lo orúkọ ẹ. Ó fi private life, ó fi báyé Mohbad jẹ́. Àwọn olórí burúkú tẹ́mí platform tó bá post ibi tí wà tí Mohbad ti jókòó, tí Mohbad sọ wípé the secret behind the beautiful boy, àwọn olórí burúkú ò lè fi fídíò yẹn lẹ̀ bó ṣe sọ̀rọ̀, wọ́n wá lọ add orin mọ́. Kí ló dé tán add orin mọ́ tán ṣe jẹ́ kọ́ ṣe jẹ́ kí àwọn onírọ́ tán ń parọ́ fún lórí péjì wọn kan rí nǹkan tí Mohbad sọ ń bẹ̀? A rí fídíò níbi tó ti ń drag key tó mú wá láti ilé yín mọ́ Mohbad lọ́wọ́, tí Ìyá Túndé tún sọ pé ìwọ ọmọ ìkílódé tó ń ṣe báyìí, tẹ́mi Ìyá Túndé náà ń fòkè tí ń lọlẹ̀, tó ń ṣe give me the key, tó ń ṣe are you okay, collect the key now, ṣé ògo ò gbọ́ ni, ó ti ń lọ o, tó ń ṣe má dá lò ṣóhun lẹ̀ ń lísìsì. Ọkọ ni mo ń kúrò nínú ilé, Wùmí ló ń kúrò nínú ilé ní tiẹ̀ tó ń lọ sóòtẹ́ẹ̀lì. Olórí burúkú ọmọ, ìgbà tẹ́ ẹ ti sọ ọmọ ọlọ́mọ dídì dìrìn, tẹ́ ẹ ti sọ di ara pé kò lè lọ wájú, kò lè lu ẹ̀yìn, ibi tẹ́ ẹ bá ti Mohbad sí ló ń tì sí bíi fùfú, ibi tẹ́ ẹ bá tì sí ló ń tì sí. Ẹ́ àtúrí Mohbad níbi tó ti jókòó lórí bẹ́ẹ̀dì tí ẹ̀jẹ̀ kún imú ọmọ yẹn, tí ẹ̀jẹ̀ tó kún imú ọmọ yẹn, tí nọ́ọ̀sì ń béèrè pé where's your wife? Ó sì pẹ̀lú Mohbad nígbà tọmọ yẹn ń jẹ̀rora. Ó dẹ̀ ń claim pé ó love bọ̀bọ̀ yẹn, ó dẹ̀ ń claim nǹkan tí ò yẹ kó claim, ó dẹ̀ ń parọ́ fáwọn èèyàn. Wùmí Cynthia Adébánjọ, when Mohbad ní moment tí Mohbad fẹ́ kú, ìwọ̀nba tó kù tí Mohbad fẹ́ lò ní time yẹn, ṣó o dúró, ṣó o tiẹ̀ o pity, o ṣe o káràmásìkí ẹ̀? It show on your body, it show on your everything. When even the friend, I don't know, maybe friend ni wọ́n o, maybe ọmọọṣẹ́ ni wọ́n o, tó ń pariwo Mohbad is dead, wọ́n ní o wà nínú mọ́tò. Wùmí, àgbọ́bi tó ti ké, àgbọ̀ voice ẹ̀, àgbọ́bi tó ti ké, àgbọ́ voice ẹ̀. Ìyàwó á gbọ́ pé ọkọ òun kú ikú òjijì, shock àkọ́kọ́ mú obìnrin yẹn ná, á máa pariwo náà tán, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kò Wùmí, àríbi tó ti bara jẹ́. Ìgbà tó wá kí yín lé gan táwọn sáwọn Sanwó-Olú ni àbáwọn kan tó gbẹ́ fílòkò wa, Wùmí, ojú rẹ̀ dàbí ẹyin àparò ni, kò sómi ẹyọ kan báyìí tó jáde lójú ẹ̀. Ojú ẹ̀ lè pa ni, ojú ẹ̀ ó lè pa ni. Why are you lying to people? Ìwà jẹ́ pé ìwọ ikú Mohbad kẹ́ ẹ lára the way you are claim ikú Mohbad á kẹ́ ẹ lára, wọ́n á ti ọkọ ẹ síbi tó tẹ sí yẹn. N tó bá yẹ kó o ṣe tó mọ̀ pé ó máa múnú bàbá ọkọ ẹ dùn láti fi sin ọmọ yẹn, ó máa ṣe ni láti fi jẹ́ kí ọkọ ẹ kó lọ wọlé sùn. Wùmí, you don't do it. Òun wúwa pé o kẹ́ ṣe báwọn olórí burúkú tó kó sórí TikTok ń sọ, wọn bá sin, wọn bá má sin, I don't care. Ìwọ náà sọ ń bẹ̀ ńgbà tó gbé ẹ wọ bẹ, ó ní kí bàbá Mohbad lọ jòkó ọmọ ẹ̀, kò bá sí kò bá ọkọ tó sọ pé o claim tí àwọn tẹ́mì tó ń sọ wípé àtùkútùkù Mohbad lọ́nà ọ̀run pọ́npẹ́ kó tó kú. Ah, ilé ayé wo orí ìwọ tó bá ń tẹ̀ wípé ọ̀run lẹ̀san wà, wàláhì irọ́ ni o. Ilé ayé lẹ̀san wà. Tó o bá gba ẹ̀san tayé tán, wàá wá lọ gba ẹ̀san tọ̀run. Tó o bá gba ẹ̀san tayé tán, wàá lọ gba ẹ̀san tọ̀run. Ẹ̀yin olólùfẹ́ mi, àárí jù bẹ́ẹ̀ lọ. Ìyá Àbàdàn fẹ́ mọ́ ọ lọ. Ẹ mọ̀ pé mi ò ń pẹ́ lórí live video, ṣé mi ò try ni? Ó yá, ẹ ẹni tí mo gbé wálẹ̀ jọ.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀rọ̀?
Ó yẹ sọ̀rọ̀ yín mà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ṣé rí ẹ̀yin Bẹ́yìn ṣe wò ó, ó yàtọ̀ sí bẹ́mi ṣe wò ó.
Ẹ káàsán ní ọ̀dọ̀.
Ṣé rí, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Wùnmí náà. Ṣé rí, wọn ò tí ì mú Wùnmí, so bàbá Mohbad lè lọ gbà, ìyá Mohbad lè lọ gbà, òun náà ló máa lọ gbà. Ṣé wàá rùn tèmi rí níbẹ̀ ni wípé ìyá Mohbad tí ò bá kọ́ àdúrà, ah, ó bá dé o. Ngbà ṣé rí, ngbà tó ti àdúrà ò lọ síléèwé, kò gbọ́ English, kò gbọ́ nǹkan kan, even though wọ́n autistic, ó tẹ́ tí ìyá Mohbad ti kọ́ àdúrà.
Bó ṣe yẹ kó ṣẹlẹ̀, àdúrà ló yẹ kó lọ gbà. Àmọ́ gbà tàdúrà ọmọ òyìnbó sọ, tẹ bá lọ wo towards the end of it, làdúrà sọ Yorùbá yìí náà ló dẹ̀ tún sọ. Tẹ bá wá rí kẹrí Caro White, ìyá Mohbad, olórí burúkú ni ẹ. Caro White ń bodyguard ọmọ ẹ, olódo ló tún bodyguard ọmọ ẹ. Ó jẹ́ kó mú àdúrà lọ sí.
Ẹ̀yin ò ìgbà tẹ́yìn ń sọ̀rọ̀ báyìí, ìgbà tó ń ṣe conference call, ẹ̀yin ò rí bí King Ewúrẹ́ ṣe ń sọ̀rọ̀ ni.
Wọ́n lọ kọ́ wọ́n lọ kọ́ ẹ ṣe níbi tí Mistake ti wà nìyẹn. Ṣe rí ohun tí Wùmí ṣe pàápàá, ẹ má jẹ́ ń tọ̀ yìí, ó bọ àdúrà láṣìírí ni láti gbà kínní yẹn, torí àdúrà ò lóyìnbó tó lè sọ. Ìyá Mohbad ló lórí burúkú. Ṣé rí gbogbo ìtẹ́ ń bùn mí yìí, bàbá Mohbad ò lè lọ, ìyá Mohbad ò dẹ̀ lè lọ. Ẹni tó jẹ́ kó lọ òun náà làdúrà. Àdúrà yìí ló gbóyìnbó. Bígbà tí Wùmí bá yìí bò láṣìírí ni. Ìyá Mohbad wá yẹ ń ta ọmọkùnrin méjì ló bí láyé ẹ̀, ìkan ti kú, ìkejì ò tún mọ ibi tí láì fún iṣẹ́ tó wà láyé ẹ̀ fún wọn tàdúrà kò sí. Olórí burúkú ni Caro White. Caro White dẹ̀jẹ̀ kó má dúrà lọ bó ṣe rí jákujáku yẹn, kò tún lè sọ ìbò. Ìyá Mohbad, ayé ẹ̀ ti bàjẹ́. Sórí Wùmí tó sọ pé òun máa bà ayé yín jẹ́, ó bà ayé yín jẹ́. Àṣírí lọmọ yẹn ló bo àdúrà. Gbẹ̀mí ṣe rí nìyẹn. Àdúrà lèmi sunkún fún àtìyẹ́ ẹ̀ pé ah, àfìtáyẹ̀ Mohbad bà ayé ẹ̀ jẹ́ ṣá, kó má lè gba lẹ́sìn tíṣà fàdúrà kó lè sọ òyìnbó. Tẹ bá lọ gbọ́n tá sí àṣà bẹ́ẹ̀, ah, ìmọ̀lẹ̀ ní ìmọ̀lẹ̀ kìíní kíní ká jẹ́rí. Ẹ bá lọ wò ó, fífi tẹ́mi ti wò ó nìyẹn o. Wùmí bò wọn láṣìírí ni abọ́ ni ṣẹ́gà àṣírí àgbàtọ́ sílẹ̀ ayé Mohbad síta. Ìyá Mohbad, ayé ẹ̀ ti bàjẹ́. Tó bá wọ àwọ̀dà alẹ́ yìí, ó máa ó tẹ̀ ní ṣọ́ọ̀ṣì, ó máa sí Wùmí tó máa fi kú ni. Ṣé o yẹ rí? Èmi ò mọ bẹ́ẹ̀ yìí ṣe wò, bẹ́ẹ̀ mi ṣe wò ó nìyẹn o. Ìyá Mohbad làánú mi ṣe ipe ọmọ yóò lọ léwe, bàbá bàbá gbogbo ayé ó dé lè gba tíṣà kó kọ́ ọmọ yìí. Tí àdúrà ọba tí mo bá Wùmí ọba gbà tá ilé pé kó gbà, ẹ lọ gbọ́n tàdúrà sọ̀nà àdúrà ògbóyìnbó náà. Bàbá Mohbad ò lè wá gbádá wọn á ní pé ó ti ń gbàdúrà kọ́ ọmọ ẹ̀kú ló ṣe lọ gbà award. Ìyá Mohbad ò dé lè lọ gbà. Ẹ má jẹ́ ká tanra wa. Àdúrà gangan lọmọ Wùmí yẹn lọ ṣèmú bẹ́ẹ̀ tó ṣe lọ gba kiri yẹn, tó ń sọ òyìnbó yẹn, gbogbo ètò sọ yẹn mean jíjá tó wá rí mistake tèmi tó rí pé àwọn bàbá Mohbad ṣe nígbà tí lọ́ọ̀yà tí driver ti jáde àti doctor tó bá sí pé àmọ́ táwọn autopsy wọn ṣe náà ni kò jẹ́ kó bu kíní yẹn, ó yẹ kó ti tẹ gbogbo kíní yẹn sínú newspaper pé lọ́ọ̀yà àti doctor sọ pé báyìí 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 báyìí, kó bá wa bí ìyàwó ẹ̀. I call Wunmi out lórí nǹkan tí doctor àti driver ó fún mi ní power mi ní kí wọ́n fún un. Kákọ́ ti tẹ àtẹ̀ síta, àbọ̀ ti pa Aláròye Yorùbá ni wọ́n ti sọ síbẹ̀ ni pé lọ́ọ̀yà sọ, driver sọ pé Wùmí ló nà ó tó fi kú o. Driver sọ pé, doctor sọ pé wọ́n ló ti kú iye hours kan tó délé ni o. Ṣe ẹ̀rọ ọmọ yìí ò ní jáde? Àìṣe gbogbo yẹn, ó ti ohun ló jẹ́ kọ́ ọmọ yẹn fi wà yẹn. Èmi ò dẹ̀ rọ́rọ̀ tí mo lè sọ lọ́rọ̀ Wùmí. Ìyá Mohbad, àdúrà gbé lọ sí school padà, torí gbogbo nǹkan oríire Mohbad bí ó sì bẹ́ẹ̀, ọmọ yìí egbére tẹ́ fi ṣe ìyàwó tó bẹ́ẹ̀ pa ọmọ yìí, òun ló máa lọ sọ ìbú, ló máa lọ gbà. Ìyá Mohbad, ayé ẹ̀ bàjẹ́. Bàbá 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 gbogbo ayé ni bàbá Mohbad. Gbẹ̀bí rí bẹ́ẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ kí mi tó.
Hello, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí o, Madam Zainab. Ṣé tí bí Kẹ́ni ti sọ̀rọ̀ tán?
Yeah.
Yeah. Mo ní èmi náà tún fẹ́ wò ní angle báyìí. Kò ń ṣe gbogbo èèyàn ló máa ń kàwé. At least ọmọ yẹn gbọ́ broken. Èmi ò dẹ̀ rò pé gbogbo èèyàn tó ń lọ sí bí edis náà òyìnbó.